Tèmi níbo la tún já sí gbàásgbòs láàrin Madam Auto Bola pẹ̀lú Alhaja Kaolat. Gẹ́gẹ́ bí ohun tí a gbọ́, wọ́n ní PA Alhaja Kaolat, wọ́n ló gbẹ̀mí mì ní on the 31st of December ní ọdún 2024, ní ọdún tá a lò kọjá yìí. Wọ́n ní Alhaja Kaolat ó sì lọ sílé Ifẹ̀ ní on the 30 of December ní ọdún 2024 tá a lò kọjá yìí lọ́dọ̀ bá mi Ọ̀nìrìṣà. Ìbéèrè tí Madam Auto Bola tó wá ní fún Alhaja Kaolat ní wípé kí ló pa PA, àti wípé ọmọ tí wọ́n ló kó sínú kànga níléèwé Alhaja Kaolat, kí ló fà á, kí ló ṣẹlẹ̀? Ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ lè fẹ́ gbọ́ látẹnu Madam Auto Bola. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ máa bá wa ká lọ.
Alájà Kaola, pa Alájà Kaola kú ní ìdájí mọ́jú first. Ẹ má yọ ẹnikẹ́ni o, ṣùgbọ́n mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ Kaola. Kaola, ṣé ọmọbìnrin pa yìí ṣó ṣàárẹ̀ tẹ́lẹ̀ ni? Kí ló ṣe? You have somebody by your side. Ṣó ṣàárẹ̀ tẹ́lẹ̀ ni àbó l'accident tó fi kú? So you have somebody ní ẹ̀gbẹ́ ẹ̀ bóyá ó ti ń ṣàárẹ̀, you don't pay attention to it. If you are pay attention to this person, it's probably not died, because a máa parọ́ mọ́ Ọlọ́run ní most of the time. Ipe ìsọ̀rọ̀ ọ̀là ni àwọn èèyàn parọ́ mọ́ Ọlọ́run tó. Ẹ má bínú wípé ẹ̀yin àwọn èèyàn máa ń parọ́ mọ́ Ọlọ́run tó. Ọlọ́run ni, Ọlọ́run ni. Ọ̀pọ̀lọpọ̀ tó yẹ kó ṣe, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ń fẹ́ jẹ, wọ́n sì fẹ́ jẹ́ èèyàn láyé, wọ́n tọwọ́ wọn bọ oríṣiríṣi. Alájà Kaola ní ìjẹta, ẹ jẹ́ kí n fi wọ̀nyí ṣẹtiri òkú yẹn nìyẹn. Ìdájí àárọ̀ yòó ní ọdí fọ́ọ̀sì ló kú. Pa Kaola kú. Ẹ̀dẹ̀ wo Kaola ní on the 31st. Kaola rèé, ó pò síbi tó ti wà pẹ̀lú Ọ̀nìrìṣà rèé. Wọ́n máa ń sọ pé Fálànà gbọ́ tiẹ̀, tara ẹni là ń gbọ́. Ẹlòmíì mi ò sọ pé òun ló ṣe, ṣùgbọ́n Ọlọ́run mọ oníkálukú. Kaola, pa tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, tó bá jẹ́ pé ó ti ń ṣàárẹ̀ tẹ́lẹ̀, tó bá pay attention sí, ó possible kó má kú. Ṣùgbọ́n ní ìjẹta rẹ̀, ò ní ọ̀dọ̀ ó ní alihamdulilayi Ṣèyí dà, àwọn olórin kan ní ó dà pé Ṣèyí dà, Dr. Khalifa Ahmad, oríṣiríṣi wọ́n máa fún àwọn lórúkọ ni. Àwọn dókítà ọ̀gọ́ tó gba doctorate gangan, wọn ò jẹ́ kí wọ́n rí dókítà, torí ẹ̀ ní dókítà yìí máa ń sá kúrò níjẹ́, wọn á sá lọ lúwo mí. Ṣé ti yẹ wọ́n ti pín gbogbo doctorate àwọn pín sọ́wọ́ ni. Even gan àwọn tí ò lọ school báyìí, wàá máa gbọ́ dókítà, wàá máa gbọ́ gbádá àwọn tá. Oh God, anyway ṣá, ó ní Ahmad Rufa Usman Muminat appreciate Almighty Allah for the nbọ mú nǹkan kan tó kọ for the success trip to His Royal Majesty Oni of Ife Ọ̀jájá the Second about Queen Naomi and Alhaji Oriyomi Hamzat and the principal of Islamic High School, Bashorun. May Almighty Allah help us. Ó dẹ̀ post ẹ̀ síbẹ̀, ṣẹ́ ti rí? Ẹ ṣáà torí Ọlọ́run, ẹ má lọ ṣe nǹkan tẹ́ máa ń ṣe yẹn, ẹ má lọ ṣe fún kábíyèsí Ọ̀nìrìṣà ní tẹ́ máa ń ṣe yẹn, tẹ́ máa ń ṣe tó lọ káàkiri nígbà yẹn. Ṣé mo pé gbà tí ó lọ kiri gbà, ṣé mo pé àwa ń sọ̀rọ̀ fún yín? Gbà tó di lẹ́ọ̀fù recent tí mo post ẹ̀ sórí kinní láti pọ́n ilé, òun sọ fún yín pé ta lèmi, ta ni wọ́n gangan? Ṣé yóò tó bá jẹ́yàn alálùbáríkà, ṣé ó máa ń gbọ́dọ̀ tiẹ̀ lẹ́ẹ̀ tó máa gbé tẹ̀lé lẹ́nu lérí náà ni, àbí ó máa ń lọ gbé okó tó máa gbé okó tó máa ń gbé okó? Ẹ ṣáà má lọ ṣe kiri yẹn fún Ọ̀nìrìṣà, ẹ má lọ ṣe fún. Mo lè fẹ́ bèrè béèrè kan lọ́wọ́ yín. Case ọmọ tó dà sí kànga lọ́dọ̀ yín ní school yín jọ yẹn, báwo náà ṣe ṣe case yẹn sí? Ọmọ mélòó ló ti kó sí kànga ní school yín? Alájì àmì alájà jàǹdàmọ̀, ọmọ mélòó? Mo ti sọ fún yín pé if anything happen to you, I pity those that lady that die. May her soul rest in perfect peace. Ọmọ mélòó ló ti kó sí kànga ní school yín? Torí òun náà ní school of recent story kan wá sórí media, ọmọ kó sí kànga, because àwọn ọmọ tó ọmọ tí máa ń sọ lórí ẹ̀ tí máa ń kú lọ́wọ́ wọn, they will take those people, àwọn the parents of that child, ó ti lọ nìyẹn. Tó bá ti gbọ́ pé iṣan méjì ti kọ́, tó ti lọ nìyẹn. Wọ́n bá pa wọ́n, ó ti lọ nìyẹn. Ó ti gbọ́, wọ́n bá ti pààyàn báyìí lórí ẹ̀dẹ̀ jẹ́ àbọ̀. When you talk, wọ́n máa sọ pé ta ni wọ́n? You wan actually, do you think you ṣé o rè pé love Naomi ni? Ẹnìkan wá, ìgbà tí mo mọ Naomi gbà yẹn, ìgbà tí mo mọ Naomi gbà yẹn, ẹ̀hẹ́, ṣé Naomi, ṣé Ojú Ọlọ́run ni tó bá mọ Naomi, kódà kó o tún mọ ọba, olórí ọba Nàìjíríà gan, kó lọ mọ Alhaji mi, Your Excellency, mi Royal Majesty, kí lorúkọ ọba ìlú àwọn ọkọ mi nú? Mo ti gbàgbé. Kí lorúkọ ọba ìlú ọkọ mi nú? Ṣé Dairo àyíbọ̀ Dairo? Oh God, ti gbàgbé orúkọ mi. Ẹ̀ ní gbàgbé orúkọ yín, ó ti yé. Ẹni tó kú yẹn, mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ o pé láti ìgbà tí ẹ ti ní àánú mi, kò sí ẹnikẹ́ni tó bá ti ṣe ìkà fún mi tẹ́ máa rí mi báyìí. Mo ní wọ́n jà mí lólè ní tá a máa sí ìfìfín tẹ́ máa tún jáde tó tẹ́ máa fẹ́ fi wá ṣẹlẹ́yà, máa wú ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Mo fẹ́ wá sí Nàìjíríà, bẹ́ẹ̀ ṣe ń wọ́ra máa jọ wọ́ra wa mẹ́. Wọn kì í pààyàn pé wọn ò lè sọ fún mi pé kán lọ pa mí torí pé mo sọ̀rọ̀ èèyàn. Ẹ sọ tèmi, mo dẹ̀ sọ tí màá dẹ̀ sọ pé gbogbo àwọn tó jà mí lólè, tó ṣèkà fún mi, gbogbo pátá lẹ support. So what do you expect from me? Provocation cause anything. Ọ̀rọ̀ dẹ̀ lásán dẹ̀ ni mo sọ. Ọ̀rọ̀ yìí náà dẹ̀ ni tí kún gbọ́ tétí ẹ̀ di, a máa sọ fún ara wa ni. Mo dẹ̀ fẹ́ sọ fún yín pé èmi o, kò sọ̀rọ̀, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe fún mi tó fẹ́ dùn mí. Ọlọ́run gbọ́. Ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ, gbogbo ọ̀rọ̀ tẹ́ àti gbogbo itú tẹ́ bá ń pa mí, kò sí kankan. Ọlọ́run ní jẹ́ wà kísà kẹ́yìn aṣọ, ṣùgbọ́n kẹ́ ẹ máa fi diamond rán aṣọ pàápàá, kẹ́ ẹ kó ní diamond, kẹ́ ẹ tún wọ ruby. Kò tí ì sí ẹni tí mo ti rí ruby lọ́rùn màmá kan rí. Màmá yẹn, ruby, àwọn èèyàn wọn ò mọ̀ sí. Ọjọ́ tó bá gbé jáde, tó bá ní ruby lélẹ̀, àwọn tó bá lọ ra costume, tó bá lọ ra wẹ́wẹ́, tó lọ ra ìlẹ̀kẹ̀ wẹ́wẹ́, wọ́n máa pè ní ruby. Ṣé ti yé lẹ́yìn? Tẹ́ bá fi ruby ránṣọ, mi ì ní kó oúnjẹ, mi ì ní la yín. Tí bá kọ ìṣòwò kọṣẹ ọwọ́ ẹ̀ mi. Kí ló ṣe pa alájà jáde mọ́, alájà lákólákó, alájà lákólákó? Ó ṣe fídíò kan, mo gbé fídíò yẹn jáde ní ọjọ́ yẹn, ibi mo ti speak fún. Ó wá dá padà níjọ́ tó ń ṣe chat fún àwọn Oríyọmí Hamzat, wípé ta lèmi, ta ni wọ́n gan tí mo ṣe chat fún gbà náà, ta ni ẹ́? Ẹni tó bá ti fẹ́ dáṣọ fún ọ̀tọ̀ rẹ̀ la máa ń wò. Irú ìwà burúkú tó wù tó máa ń lá okó kiri, kò sókó tẹ̀lé la, àti tọmọdé àti tàgbàlagbà, àtọkùnrin àtobìnrin, àti dúdú àti pupa, àti funfun àtàyẹrin, àtọkọ olórí burúkú, àtọkọ olòṣì, àtọkọ tó ní syphilis, àtọkọ tó ní jẹjẹ, àtọkọ tó ní staphylococcus, àtọkọ tó ní kí lorúkọ ẹ̀, tó ní gonorrhea, kò sí ètò ẹ̀kí ń dó. Ẹ̀yẹ máa ń sọ pé ta ni ẹnìkan. Ẹ̀yin tó yẹ pé máa ń ba tèèyàn jẹ́ ní tẹ́ bá ba tèèyàn jẹ́, máa fẹ́ fi pull crowd. Your platform ń sì ti ń boost. Bóyá ìwọ kan lọ̀tá Oríyọmí, ta ló mọ̀? Ẹ̀yin olófò Ìbàdàn tẹ́ bá máa pera yín lólógo Ìbàdàn. Kí lẹ lọ, kí lẹ rí bá bọ̀ bẹ̀ ibi tẹ́ lọ? Ṣé ti release Oríyọmí? Ṣé ti release Naomi? You just want to, ẹ tẹ́ bá ti bá tèèyàn kan jẹ́, ẹ máa fi make connection káàkiri. Ẹ̀yin náà wà ní àwọn abatẹnijẹ́ aláìní tìjú, ẹni tó kú níjọ súná tí wọ́n gbé new pictures okó yín, ibi tí ẹ ti mú okó bí blue film, ó wà lórí media yìí. Gbogbo àtọ́ ń bú yín gbà yà wá máa ń gbèjà yín màmí. Ìyín sọ pé ta làwa, ta sọ pé ẹ̀rọ kan náà náà ta lẹ́yìn náà, ta ni wọ́n? Ọjọ́ orí òjò mi lọ torí iṣẹ́ tẹ́ bá ti kóyàn lọ sí ráàjì, tẹ́ ti kóbì lọ sáàjì, obì àtorógbó tẹ́ máa ń kó lọ sáàjì nítorí ní wọn fẹ́ nílùú Saudi, tẹ́ máa ń fi sísẹ̀mù kó àwọn èèyàn, tẹ́ máa dì mọ́ wọn lẹ́rù, tẹ́ máa lọ tà, tẹ́ bá dọ̀hùn, tẹ́ máa fi ẹ̀, tẹ́ bá padà wá, tẹ́ máa fowó yẹn ṣòṣì bí olórí burúkú tójú yín dàbí ojú Ìjẹ̀bú, Ìkòròdú sí Ìjẹ̀bú Òde, ojú yín gbàgùngbàgùn. Gẹ́rù mi, mo bèrè lọ́wọ́ yín ni káwùdà ọmọ tó jábọ́ sí kọ̀ọ̀kan ní school ẹ̀, kí náà ṣe sí? For long and time tó wọ́n sọ pé àjàgọ́ mọ́, wọ́n ní ó máa tó àkókò kan, wọ́n ní àjàgà náà sì máa fọ́. A ó fọ́ àjàgà náà, á bọ̀ kúrò lọ́rùn, a ó sì fọ́ mọ́lẹ̀. We are not going to remove it and hang it, we are going to break it. Ọmọ tó kú ní school ẹ̀ nígbà yẹn kọ́, orí media yẹn náà láti rí abílọ́lá pa. So ẹnìkan sick, pas sick, o pay attention sí ló lọ kí tó fẹ́ lọ kí ọ̀nì, o fẹ́ lọ kí ló bá ní sọ. Ṣé wọ́n dẹ̀ kí ló ń kiri ọ̀ní, kí ló dẹ̀ sọ? Alihamdulilayi, kò dárúkọ gbogbo yẹn. Ìyẹn ni blogging. You went to Ọ̀ni, bí àwọn tó wà nínú ayé náà tó máa lọ àwọn ọmọ ní tíátà, tó máa lọ jókòó ti Ọ̀ni, tó máa ya fọ́tò náà, ẹ má máa fi gba ìkiri, ẹ má máa fi bàlújẹ́, ẹ má máa fi ṣe nǹkan burúkú pé ìwọ náà ti ṣe kí ni, o ti lọ sọ́dọ̀ Ọ̀ni. Kí ló ṣẹlẹ̀? Kí ló ti wá gbàgbọ́ rẹ̀? Ó ní ẹni tó sick lẹ́gbẹ̀ẹ́ àbẹ́nìkan tó sick, ó mójútó yẹn, ìyẹn kú.
Tó kú, ó ní ọmọ pa lẹ́gbẹ̀ẹ́ ọmọọṣẹ́. The life is nothing to you. Mo lè bèèrè lọ́wọ́ ẹ̀, Káúlà, ṣé ọmọ pé máa ń fi àlájà sí tẹ́lẹ̀? Káúlà, Káúlà onídọ̀tí, Káúlà jákó jẹ, Káúlà tó máa ń ṣe, tó ń ṣe pond, ṣé pond kì í ṣe pond o, pond pond àbí kí ló ń pè é? Nítorí mi ò mọ̀, mi ò ń wò, mi ò mọ̀ fún mi lè mọ spell ẹ̀ gan. Somebody die, you have somebody, a PA working for you. Kí ló ṣe? Jáde kó sọ fún wa, kì í ṣe pé kókàn ti kú bẹ́ẹ̀ kẹ tábà sọ pé ìwọ náà ló ń sìn nǹkan. Okay? Because you don't sorry for the children. I'm not saying they should not release Naomi, they should not release Oriyomi Hamzat. But something need to be, àwọn nǹkan kan èèyàn gbọ́dọ̀ máa focus sí attention sáwọn nǹkan kan. Ọmọ kó sí kànga nínú school, ó ní Káúlà, Káúlà ní school. Tó bá sọ̀rọ̀ nísìnyí, a máa show school ẹ̀. Ìyá olóbì, ìyá olórógbó, gbogbo nǹkan tí wọ́n bá ní wọn fẹ́ Saudi lẹ́ máa kóyàn sọ́nà, lẹ́ máa lẹ́ lọ ṣe hajj. Ṣé bọ́n ṣe máa ń fọmọ ṣòfò nílùú hajj? Tẹ́ bá lọ, tẹ́ lọ nìyẹn, tẹ́ máa padà dé, tẹ́ wá di yàrá, tẹ́ máa di yàmàyàmá sórílẹ̀-èdè. Ẹ tún ti ń lọ, tó bá ti fẹ́ pín Saudi Arabia sí, wọ́n tún lè pín fún yín. Gbogbo Saudi, gbogbo nǹkan tí ìjọba náà, ẹ̀yin náà wà náà, wọ́n tó máa iṣẹ́ tó bá ní wọ́n fẹ́ ṣe é sìn, wọ́n máa pín owó kan lára owó Nàìjíríà ni tó máa ní wọ́n fẹ́ fi lọ Saudi. Wọ́n dẹ̀ máa ní wọ́n fẹ́ lọ gbàdúrà. Ọjọ́ tẹ́ tí lọ Saudi lọ gbàdúrà gan pàápàá, kí ló ṣẹlẹ̀? Adẹ̀ tí wàá dé sìn kẹ́rí kábí ẹ̀mí president wà mẹ́, wọ́n lọ Saudi fúnra wọn, wọ́n máa wọ́n gbàdúrà ọjọ́ tí wọ́n lọ sí mọ́ṣáláṣí. Kábíyèsí o, mo ní kábíyèsí President Bọ́lá Ahmed Tinubu, daddy, bàbá ṣe bàbá Fọláṣadé, ọkọ màmí Olúrẹ̀mí Tinubu, Àkànbí fúnra rẹ̀ tí ó lọ ga ọmọ lódò dẹ, ọmọ Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ àbátùmọ́gàjì, mo ń kí wọn, mo ń bọ̀ wọ̀. Ọmọ Ìkòyí ẹ̀ṣọ́, iwájú ogun, ẹ̀yìn ogun, iwájú oríkòyí ná, ẹ̀yìn oríkòyí ogun. Ìkòyí fúnra rẹ̀ tí òrògùn jà tó yìnbọn jẹ. Kí lẹ lọ ṣe lọ́dọ̀? Kí ni, kí ló ṣe ẹni tó kù yẹn? She is not old. Even nínú àlùkùránì gan, with long life, gbogbo àwọn èèyàn tó dàgbà nínú àlùkùránì, wọ́n dàgbà, wọ́n máa ń gbógun kan tó lọ. Kí ni wọ́n máa ń gbógun ni. With long life and prosperity will I show you my mercy. I mean, long life and prosperity, long life. Ọlọ́run promise ni. Ìjẹta ló lọ sọ́dọ̀ Onírìṣà. Òru tó post 31st yẹn náà mọ́jú yẹn náà ni wọ́n lọ́mọ ọ̀bẹ kú. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló lọ ṣe lọ́dọ̀ Onírìṣà? Ẹ fẹ́ lọ gbé mọ́ra, ẹ fẹ́ lọ gbọ́ Onírìṣà mọ́ra, ẹ máa lẹ lálùbáríkà gan, ẹ máa lọ ṣe sí wọn. Bó bá débẹ̀ ṣé wọ́n máa ṣe sí wọn ni o. Bó ṣe wà kó mọ̀ wọn rẹ̀ o, á ti ṣe oríṣiríṣi àlùjọ̀nú sára, á máa ṣe sí wọn báyìí, torí pé àpọ́nlé ń gbà yẹn pé àmọ́ bẹ́ẹ̀ ṣe ń kó lọ kọ̀ọ̀kan lẹ̀ ń bọ́ sí mi, ẹ̀ ń fẹ́ ọkọ̀ sà tá àpọ́nlé ń gbà yẹn. Wọ́n á jáde ní ẹni jẹ́ mẹ́ta tí mo kàn ń sọ, mo kàn tó ń ṣe kí ẹni ẹ̀ ta ló ta ni wọ́, ta ni wọ́ gan Káwùlà, ta ni wọ́? Torí tẹ bá bìlí pé jẹ́ nǹkan kan yẹn lè fi àwọn èèyàn ṣe nǹkan tó bá wù yín. So ẹnìkan síìkì lẹ́gbẹ̀ẹ́ tiẹ̀, kẹ́ni yẹn kọ́lọ̀ ń bá wa tẹ sáfẹ́fẹ́ rere. Wọ́n ti lọ gbé sọnù bẹ́yẹn, wọ́n lọ gbé sọnù inú gbóná, wọ́n ti lọ sí sí wọ́n náà lọ sí sí yànnà Ọ̀fà. Wọ́n á tún júwèé ibi tán lọ sí sí fún wọn, wọ́n á lè lọ wú orí ẹ̀, wọ́n á lọ gé orí ẹ̀, wọ́n á tún lọ gé já, wọ́n á tún lọ pín játijàti. Wọ́n ṣe wà yẹn ìyànà Ọ̀fà yẹn bẹ́ẹ̀, ẹ lọ wò ó. Wọ́n á júwèé ibi tán sí sí ni, wọ́n á tún fi sísẹ̀, wọ́n á lọ gé, wọ́n máa tún lọ gé sí àwọn àfáàjà lọ́mọ náà àtàwọn babalá àti gbogbo àwọn tó ń jẹyàn, tó ń lóyàn. So ṣé ẹnìkan sick lẹ́gbẹ̀ẹ́ tiẹ̀ ni wọ́n ń sọ fún àwọn kan tí wọ́n sọ pé wọ́n ní fún wọn béèrè, wọ́n máa fún wọn béèrè. But why you so rushing? Why you want to believe that wọ́n bá ti pa èèyàn gbúdọ̀ rìn ni? Wọ́n lè wò ó pé òkè o, wọ́n wá sọ pé òkè wọ́n kán wá wo oore tó ń fẹ́ ṣe, kán dáríjì wọ́n pé oore dẹ̀ ni o, kèdèkòdè mí nẹ o. But èwo ní kó máa lọ kiri bí pé the killing everybody, children can die and everybody can just forget about it. And ẹnìkan ló wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, because kílì yẹn tí ò bá ti ń ṣọmọ títí yín, tí ò dẹ̀ ń ṣe ẹni tó súnmọ́ yín, kò ṣe nǹkan kan fún ẹ. Bó ṣe sọ́ngbà yẹn náà nìyẹn.
Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ ọkọ ẹ̀, wọ́n lọ́kọ ẹ̀ wà ní Canada, bí kò sí tó kàn wá bẹ́ẹ̀, a kàn ń sọ ṣáàtì bí ó ṣe yẹ ká sọ́nà. Wọ́n ṣe ní kò bẹ̀rẹ̀ sí bú mi gbà náà nìyẹn pé Canada, ìyá sì mú ń jẹ wọ́n dáadáa ń bẹ̀ o, ìyá ń jẹ wọ́n náà ni o, torí èmi náà mo wà ní Canada nígbà yẹn. Mi ì tiẹ̀ mọ̀ bọ́n lọ́kọ̀ ẹ̀ wà ní Canada. Mo kàn sọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ tí mo dẹ̀ sọ nígbà náà, mo fi ń support ẹ̀ ni o, but they don't want you to talk torí pé o ti sọ̀rọ̀ àwọn kan tó ṣèkà fún ẹ, tó yẹ pé àwọn náà máa ń ṣerú ẹ̀. When you see people against you seriously for complaining about the people who have dealt with you, no, mọ̀ dájúdájú pé àwọn náà ń ṣe nǹkan tó ń ṣe ní tí a complain pa ẹni yẹn, àwọn náà ń ṣe. Káwọn kí ló pa ẹni yẹn? Kí ló pa pí ẹ lóru mọ́jú? O dé láti Ilé Ifẹ̀, ṣé o fẹ́ sọ kábíyèsí ọ̀nì ìṣàrẹ̀ lẹ́nu? O fẹ́ sọ kábíyèsí wa lẹ́nu? O fẹ́ lọ lá oko kábíyèsí? Gbogbo yẹn máa lọ, ẹ máa tò síbẹ̀ ni. Ẹ ti sọ pa ẹ anyway, ṣáà ẹ lè tò ilé ọba ni, but tẹ́ bá ti bá tẹnìkan jẹ́ báyìí, nígbà yẹn lẹ́ bá máa make connection, ẹ bá máa make connection. Tẹ́ bá ti bá yé àwọn kan jẹ́, tẹ́ rún nílé ìdílé kan, tẹ́ fi ẹkún ayérayé sílẹ̀ lómi, ìbálẹ̀ bá máa make connection. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń ṣe bẹ́ẹ̀ nínú ọdún ìlágbára Ọlọ́run máa tó gbogbo yín láṣẹ, Ọlọ́run sì ní fèrè fún yín. Káwùlà, mo béèrè ní mo ṣí ẹ̀ ni, mo dídì follow ẹ̀ níjẹta yẹn nígbà tó bẹ̀rẹ̀ sí í ṣe. Nígbà tó bẹ̀rẹ̀ sí í ṣe ọ̀rọ̀ Oríyọmí Hamzat. Sórí èmi mo ní péjì lè mo ṣí ẹ̀ síbẹ̀. Wọ́n ti lọ gbé yẹn sọnù. Pa Kaula, ọmọ méjì nínú school Kaula, àwọn ọmọ sọnù síbi, ọmọ kan jábọ́ sí èyí tó ṣẹlẹ̀ of recent tí wọ́n fi ń sọ. Ẹni tó dẹ̀ sọ ń gbà yóò ní frequently ló máa sọ, wọ́n gbé sórí social media ń gbogbo àyàn wá ní àbóyá wọn fẹ́ fi bàjẹ́ ní ìtí àti ẹ̀sọ́ sí. Ṣùgbọ́n ṣe mọ̀ pé tó bá ń sọ̀rọ̀ gbà mí, a máa kọ́kọ́ tó bá kọ́kọ́ gbé kọjá jáde, a máa ní bóyá mistake. Tó bá sọ kejì, ṣe mistake. Ẹni tó bá ti ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀ kì í ṣe mistake, deliberate ni. Ọmọ ṣubú nínú school Kaula, ẹ lọ bèrè dáadáa. Kaula, kò jáde fún wa kó sọ iléeṣẹ́ ọmọ ò jábọ́ sínú kànga nínú school ẹ. Ìwọ tó ní school, ṣó yẹ kó gbẹ́ kànga sínú school? Báwo kọ́ ló yẹ kó ṣe? Ṣé ọmọ jábọ́ sínú school, ó jábọ́ sínú kànga nínú school Kaula, àbí kò jábọ́? Ó ní mílíà ìwọ́n ti gbé wá láti rí gbogbo àyínlá máma wò pé àbóyá ó dẹ̀ ń gbogbo tí ọmọbìnrin ni mo kàn ti ń wò ó wà pé bóyá torí pé ó ga, àbúrò ẹ̀ náà wá wá sọ̀rọ̀ ẹ̀, èmi ní bóyá ó ga ló ń ṣe ń gbógun tì. Mo bú àbúrò ẹ̀ dáadáa nítorí ẹ̀ gbà yẹn. Ó wá lọ ń bọ̀ ń sí, ó ń bọ̀ lọ ń bọ̀ ń bọ̀, because killing of children have been in your system. You have been killing, not the government. You have been killing a lot of things tó ń ṣẹlẹ̀ tó máa máa pariwo, like a lot of query wọ́n máa ní àwọn àgbáyé máa ń query ìjọba Nàìjíríà fún, tó dẹ̀ jẹ́ pé citizen Nàìjíríà ló ń commit offence. And if the government want to take note and want to work towards that gbogbo complaint, they still be fighting the government and saying that the government is not, is a bad government o, ìyẹ́ ó fàyè ni wọ́n lára o, because wọn ò jẹ́ kán ṣe nǹkan tó ní kán ṣe, wọn ò jẹ́ kán pa èèyàn tó ń wù wọ́n láti pa, wọn ò jẹ́ kán máa ṣe atrocities tó wù wọ́n láti máa ṣe. Ó rèé o. Ẹ rèé o, ọmọọṣẹ́ Káwùlà ló ń gbé lọ yìí o, bí e Káwùlà rèé o. Ṣe ṣe òun ló ń gbé lọ yẹn o. Tó bá jẹ́ kóbìnrin yẹn sick, tó bá kókókókókó mọ́, tí ò ń ṣe pé selfishness ti tiwọn ẹ́, tó jẹ́ pé wọ́n believe pé there is something that is going on tó ń go in circles, tó jẹ́ pé they don't want people to talk about it, they don't want government to also work about it against it. Ṣé o ní ẹni ẹ jáde kó sọ fún wọn àwọn èèyàn nǹkan tó ṣe? Ṣó sick ni? Ṣé wọ́n pè é pa ni? Kí ló ṣe? Kó bó tẹ̀ jẹ́ kó kọ̀ dédé sùn tí ó dẹ̀ jí mọ́, bó dẹ̀ jẹ́ kó ti ń sick tipẹ́ náà ni, let the whole world know. Bọ́ mo béèrè lọ́wọ́ ẹ̀, Kaula, ọmọ tó jábọ́ sí kànga Ní school ẹ̀ ń gbà wọ́n ní mistake, ọmọ yẹn jábọ́ sí kànga. Kí ló ṣe fáwọn parents ọmọ yẹn? Ṣé o compensate wọn? Ọmọ tó jábọ́ sí kànga nínú ilé ẹ̀ ń gbà yẹn lọ,